Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Yeah, good evening. Yeah, good evening. Ẹ kúrọ̀lẹ́. A kò ní láàárọ̀ yẹn a ṣe chat, a kò replay one of the chats lórí one of our pages, sorry. And mo ká Lizzy Anjorin mọ́bì kan nítorí gbogbo ọ̀rọ̀ tí ó bá sọ, gbogbo ẹ̀ náà ni ó máa ń ní èsì. Kò ní ìdí ká wá èsì ẹ̀ kiri, àrọ́wọ́tó ni ó wà. Àbí a bá ṣe ń wọlé, ẹ jọ̀ọ́ ẹ máa bá wa share. Because eléyìí wà very important pé ká rán létí. Abímbọ́lá Olúfadé ṣẹ́wàmà ṣe rí recharge card yín. A nídìí láti máa wá kiri. And so bí mo ṣe gbọ́ part tí mo kọ̀ gbọ́ yẹn, mo rò ó pé èsì wà fún un. Ìwọ náà rí àwọn èsì yẹn. Ṣe rí àwọn nǹkan tí Lizzy ò jẹ́ tí ó máa ń pe rẹ̀ láti ọjọ́ tó ti pẹ́. Òun nìkan kọ́ ló máa ń pe rẹ̀ bẹ́ẹ̀ o, wọ́n pọ̀ lórí mídíà o. Òun ló fi jẹ́ pé motivational speakers àbí motivational speakers ni wọ́n fi pọ̀. Ìmí àá di motivational speaker látara pé ó ń wọkọ̀. And ìmí àpẹẹrẹ ní nǹkan tí ò jẹ́ látara pé ó ń wá nǹkan kan. Especially àwọn tí wọ́n máa ń sọ ọkùnrin àti obìnrin pọ̀, wọ́n ní àwọn ń ṣe matchmaking. Ẹni tó ń ṣe matchmaking tó ò níyàwó, ṣé mọ̀ pé òun náà ń wá èwo ló dáa jù nínú àwọn obìnrin? Elizabeth Ọládìran Ẹrẹ́mà. Obìnrin tó bá da, tó bá rí i pé eléyìí potential ni, òun náà ò ní filẹ̀, àwa bó ṣe máa fẹ́ ni. Èmi gan borí nítorí pé ó ń wọ́kọ̀. And ìdí tí ọkùnrin míì ṣe máa ń kó sọ́wọ́ nìyẹn.
Torí nǹkan tó fẹ́ sọ, ọkùnrin yìí mi àwa lọ máa blame ìyàwó ẹ̀ ní pé ah, orí lágbájá ni, orí nǹkan tó sọ, àmọ́ mọ̀ pé irú obìnrin bẹ́ẹ̀ yẹn ṣì wà láyé. Mẹ́wàá ẹ̀tàn ni. Ẹ̀pọ̀n lẹ́yìn tó o bá fẹ́ tán ni wàá mọ̀ pé ẹ̀tàn ni. Then ọ̀rọ̀ kan tí Lizzy Anjorin sọ, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ àti 100, ẹ jẹ́ á bẹ̀rẹ̀. Tó mú mi wò ó pé à ọ̀rọ̀ yìí nìdí sí, torí kò sí ọ̀rọ̀ tí Lizzy Anjorin sọ tí ò ní èsì, bóyá èsì tó ti filẹ̀ tẹ́lẹ̀ ni o, àbí ìtaṣẹ̀ ń rí sìn. Ó sọ ọ̀rọ̀ kan, ìwọ náà máa gbọ́ ò, jẹ́ ń wo spíkà mi náà. Ìwọ mo fẹ́ ká jọ gbọ́, mo máa play ẹ̀. No. Ọ̀ ń bọ̀. No, mo ń bọ̀. Gbẹ́nà ẹ̀ sàn Lizzy, mo ò tí ì ní kó sọ̀rọ̀. Spíkà yẹn ò tí ì dún dáadáa. Màá gbọ́ o, mo fẹ́ kó o fi etí balẹ̀ kí wọ́n náà internalize ọ̀rọ̀ tí ó ń sọ. Ó yá, máa gbọ́, ó yá.
Throughout my lifestyle, throughout my life.
Ó ní throughout my life. Ó ní gbogbo ìgbésí ayé òun. Máa gbọ́ o.
I settle down with Ààrẹ. Ṣé mo gbé wayward life?
Ó ní kóun tó settle down pẹ̀lú ààrẹ bíríkìlà, ìyẹn Láti. Ó ní kóun tó settle down pẹ̀lú ààrẹ bíríkìlà, ìyẹn Láti. Ó ní ṣóun gbé wayward life? Ìbéèrè tó bi wá nìyẹn. Ó ń bi wá àwọn ọmọ Nàìjíríà. Apart from pé àwọn aṣọ skimpy skimpy yẹn pé wọ́n fi ń nọṣẹ́ ni, máa gbọ́, wọ́n ṣáà máa gbọ́. Ó ní kóun tó settle pẹ̀lú ààrẹ bíríkìlà yẹn Láti. Ó ní ṣé òun gbé wayward life? Okay.
Ṣé mo ń kọ́kùnrin kiri?
Ó ní ṣóun ń kọ́kùnrin kiri? Ìbéèrè àkọ́kọ́, ó ní ṣóun ń gbé wayward life? Ìbéèrè kejì, ṣóun ń kó ọkùnrin kiri? Ó yá.
Ṣé mo gbé àlè? Wá.
Ó ní ṣóun gbé àlè? Ẹ jẹ́ àtúbọ̀.
Online. Ṣé mo wá dó àlè àbí mo wá kiss àlè lórí public?
Ó ní ṣóun wá dó àlè lórí public domain? Ìyẹn ò possible náà, mo ò tí ì dáhùn ìbéèrè o. Àti rẹ ni tó wá dó àlè lórí public pé wá dó àlè, ṣùgbọ́n jábàgbà.
Lè yín rí. Ṣé mo ń sorí burúkú kiri lórí public domain?
Ó ní ṣóun ń ṣorí burúkú kiri lórí public domain? A ní bẹ́ẹ̀ ni. Ibi tí màá ti bẹ̀rẹ̀ answer mi tí màá ti bẹ̀rẹ̀ answer sí béèrè tí ó béèrè ní pé tí wọn náà bá wò ó, tí gbogbo ọmọ Nàìjíríà náà bá wò ó pé ṣóun ṣe orí burúkú kiri lórí public domain, mo mọ̀ pé 99% or 99.5% á sọ pé bẹ́ẹ̀ ni. Sórí àwọn ọ̀dọ́ mi tí wọ́n ń tẹ̀lé ẹ̀, Àwọn yẹn ní 0.5 tó wà ńbẹ̀. Because tí èèyàn bá wá sórí social media tó gbógun wá, ẹni wá sórí social media tó wá ń pa ẹdìyẹ bó ṣe wọ̀n ẹ́, tó ń dá ẹdìyẹ lóró, tó kàn ń já ọrùn wọn, orí burúkú ni. Ẹni bá wá sórí social media, ó wá kó píkṣọ̀ àwọn ọmọ àtọmọ àti ìyá, ó wá kó gbogbo ẹ̀ jọ, ó wá ń lu ṣẹ́rẹ́ lé wọn lórí pé wọ́n gbọ́dọ̀ kú ni. Èyí tó bá kú, nǹkan báyìí ni kò ṣe, nǹkan tí ò da, orí burúkú ni wọ́n ń pè é. Torí tí èèyàn bá wò ó pé ta ló ń ṣerú nǹkan báyìí, wá ní olórí burúkú mà ní. Ibi tí mò ń lọ kọ́ nìyẹn o. Tí a bá pàdé ẹ̀ nígbà tí a kó píkṣọ̀ wá, tá a ní òun ṣe náà, òun ṣe gbogbo ẹ̀, tó bá wò ó, tí wọ́n bá ní kí ni wọ́n ń ṣe ń bẹ̀ yẹn, wá ní orí burúkú ni. Ta ló ń ṣe? Wá ní olórí burúkú ló ń ṣerú ẹ̀. Mo ti dáhùn ìbéèrè ń bẹ̀ yẹn pé ó wá ṣe orí burúkú lórí social media. Dáńdẹ́lẹ́ kejì ni pé ó ní ṣòun gbé àlè. Ìbéèrè tó béèrè nìyẹn o. Ó ní ṣé òun gbé àlè? Má ní rárá, o gbé àlè, wọ́n gbé ẹ ní àlè ni. Tí wọ́n bá ní wọ́n gbéyàn lálè, ìtumọ̀ ẹ̀ ní pé tí a bá níyàwó ńlé, right? Bí Láti ṣe níyàwó ńlé, tí ìyá Amúdá wà ńlé ẹ̀, ìyá ọlọ́ọ̀lẹ̀, ìyá Ayọ̀mídé wà ńlé ẹ̀. Nígbà tí Ayọ̀mídé wà ní 10 years, ìwọ dúró kọ́nà, ọmọ yẹn ń sọ pé àwọn ti mọ̀ ẹ́ láti kékeré, làwọn ti mọ̀ ẹ́ pé òun ń dó bàbá wọn. Alẹ́ ní o, wọ́n gbé ẹ ní àlè. Ọmọ yẹn ní láti kékeré làwọn ti mọ̀ ẹ́ pé ó wà ń bì kan, alẹ́ ní o. The same way tó o ṣe fún Mùnírù, ó rò pé àgbàgbé ti Mùnírù náà, ìwọ fúnra ẹ náà ló wá sọ̀rọ̀ yìí, wá gbọ́ eléyìí. Jẹ́ ń bẹ́ pílẹ̀ kó gbọ́, wá gbọ́.
Bàbá ẹ. Ọlá ẹ̀yin kan Àbíkẹ́ ń jẹ lórí social media. Number one, grandma Mami Aláṣàbí. Ẹ̀yin náà fẹ́ sọ̀rọ̀ PRP. Àfọ́sàáìdì Ṣìtù. Àtàwọn olólùfẹ́ mi. Àwọn tí wọ́n fẹ́ sọ̀rọ̀ máa ní pé.
Ẹ dúró, ẹ dúró, ẹ sọ̀rọ̀ kan sìn kò yé mi. Ẹ ní nǹkan kan ti pa yín pọ̀ rí.
Ó kópa wá pọ̀.
Ó gbọ́.
For the fact pé
Dúró létí ọmọ wèrè, gbẹ́nu ẹ sọ̀hún, jẹ́ ń jí sẹ́yìn káwọn èèyàn gbọ́ dáadáa. Ò ń béèrè béèrè oníṣòwò ń gbé ìgbésí ayé onínàbì, oníranù. Ó gbọ́ mi, Lizzy? Ìbéèrè tó o béèrè lọ́wọ́ wáńbì ni ìwọ náà gbọ́ ọ̀rọ̀ yẹn o. Má gbọ́ o, jẹ́ ń tú lọ́bẹ̀.
Ṣé mo gbé wayward life?
Oníṣẹ́ o gbé wayward life. A ti ka oríṣiríṣi àwọn ọkùnrin tí wọ́n fi ẹ́ ṣe àlè. Oníṣẹ́ wọ́n gbé àlè? A ní rárá, ìwọ ò lè gbé àlè, wọ́n gbé ẹ ní àlè. A dẹ̀ ti ka àwọn ọkùnrin, a rí pé wọ́n níyàwó ńlé, wọ́n wá fi ẹ́ ṣe sáré wá, wọ́n fi ẹ́ ṣe àlè. Ó wá ń dààmú ilé wọn, èyí tó yẹ kó concentrate lórí àwọn ìyàwó wọn àbí ìyàwó wọn.
Ìwọ ń divide wọn pé no, bó ṣe ń fún wọn ní attention àṣàlẹ̀. Wọ́n ń fún wọn ní more attention àṣàlẹ̀ ju àwọn ìyàwó ilé wọn lọ. Ó wá ní ṣé o gbé wayward life. Ìdí tí mo fi mú ọ̀rọ̀ yìí wá nìyẹn. Má gbọ́.
Àwọn olólùfẹ́ mi. Àwọn tí wọ́n fẹ́ sọ ẹ̀ máa ní pé.
Ẹ dúró, ẹ dúró, ẹ sọ̀rọ̀ kan sìn, kò yé mi. Ẹ ní nǹkan kan ti pa yín pọ̀ rí.
Ó kópa wá pọ̀.
Ṣé gbọ́? A tún béèrè lọ́wọ́ ẹ̀ pé ọ̀rọ̀ yẹn ò yé mi o. Can I imagine? Ẹni tó ń jáde ní 2025 tó wá ní ṣóun gbé wayward life, ṣóun ṣe léyìí. Òun ló ń pronounce ń bì í pé òun àti èèyàn ó kó pọ̀ wọn pọ̀. Tá a bá béèrè, èèyàn wo ló máa ní mò ń fẹ́ lágbájá, eléyìí náà ń fẹ́ lágbájá, ó kó pa wọ́n pọ̀. Ó dẹ̀ wá sí orí social media nítorí pé kò ní tìjú, nítorí pé ajá ni, nítorí pé kò wọ́ pé wọ́n tó ń wá sọ ohun tìjú ni. Ká wá wo irú ẹni bẹ́ẹ̀, ó fẹ́ máa pọ́n rẹ̀. Gbọ́ nǹkan tó wí o, àkọ́kọ́ nǹkan tó wí nì, gbọ́ gbọ́, ó ní receipt, gbọ́.
Ṣé mo gbé wayward life? Ṣé mo ń fọkùnrin kiri?
Ó ní ṣòwò gbé wayward life. And tá a bá kà lé ní, àáká méjì, àáká mẹ́ta, àpòrọ̀ mọ́. Irọ́ yẹn náà nípamọ́ là á gbìyànjú pé má parọ́ mọ́ o. Ṣùgbọ́n nínú àwọn ọ̀rọ̀ tá à ń sọ, ó clear pé oníranù ni. Nínú àwọn ọ̀rọ̀ tá à ń sọ, ó clear pé onínàbí ni. Nínú àwọn ọ̀rọ̀ tí à ń sọ, ó clear pé àwọn obìnrin tí wọ́n ń fi abẹ́ dalé onílérú ni. Kéèyàn wá jáde, ó wá bóòdì pé ó kópa yín pọ̀ gbọ́.
Àtàwọn olólùfẹ́ mi. Àwọn tí wọ́n fẹ́ sọ ẹ̀ máa ní pé.
Ẹ dúró, ẹ dúró, ẹ sọ̀rọ̀ kan sìn, kò yé mi. Ẹ ní nǹkan kan ti pa yín pọ̀ rí.
Ó kópa wá pọ̀. For the fact pé ó kópa wá pọ̀, kó ọ̀rọ̀ mi ò sí lẹ́nu ẹ̀. Ìgbà
Sọ́ni pé ìyẹn náà ó ti answer area yẹn. Tá a bá ń sọ̀rọ̀ ń pa ṣó gbé wayward life. Ìwọ náà ló ń fúnra ẹ ní answer. Ẹ́ nǹkan tó ń tẹ̀ láti sọ ní pé ṣé mọ̀ pé mo sọ pé ìgbà kan wà sẹ́ẹ̀ á dúró pé ẹni pé mo ò ṣe ránù. À ń gbogbo àwọn nǹkan tá à ń kó jọ yìí pé ó ṣòpó oníranù ni. Kéèyàn gbọ́, ìwọ ò gbọ́ bẹ̀ yẹn gbọ́.
Olólùfẹ́ mi. Àwọn tí wọ́n fẹ́ sọ ẹ̀ máa ní pé.
Ẹ dúró, ẹ dúró, ẹ sọ̀rọ̀ kan sìn, kò yé mi. Ẹ ní nǹkan kan ti pa yín pọ̀ rí.
Ó kópa wá pọ̀. For the fact pé ó kópa wá pọ̀, kó ọ̀rọ̀ mi ò sí lẹ́nu ẹ̀.
Ṣàrígbó níranù ni. Yẹ́ wá bẹ̀rẹ̀, ṣé ìwọ lè jáde gẹ́gẹ́ bí obìnrin? Nǹkan tó fẹ́ fi sórí àwọn èèyàn nígbà wọ́n á máa wò pé she is too pious. Mọ nǹkan táwa ń sọ ní pé ó dáa ká sọ reality pé tó bá ní o fẹ́ lágbára, o fẹ́ tẹ̀mẹ̀jù, tó bá ń sọ pé ẹ nígbà yẹn ni, nígbà tó ṣe ọ̀sùn ni, I understand yẹn. But kò tí ì yọ kúrò pé ìranù náà ni, póníranù ni ẹ́. Nǹkan tí wọ́n máa bèrè ní pé èèyàn lọ sí ọ̀dọ̀ babaláwo, Karamu Tairu, good evening. Èèyàn lọ sí ọ̀dọ̀ babaláwo, máa gbọ́ o, ẹnu ẹ̀ ni ó fi sọ o. Wọ́n wá fá irun abẹ́ ẹ̀. Lẹ́yìn tí wọ́n fárun abẹ́ ẹ̀, wọ́n wá sín gbẹ́rẹ́ sí i.
Ìwọ ò mọ̀ pé irinṣẹ́ ìranù ni gbẹ́rẹ́ tí wọ́n sín sí ẹ̀. Babaláwo tó ṣe fún ó ní purpose kó fi gbẹrù. Ẹni bá dẹ̀ máa gbẹrù lórí ọkùnrin, ó gbọ́dọ̀ ṣe kí ni? Ó gbọ́dọ̀ ṣèranù. Ẹni tí wọ́n sín gbẹ́rẹ́ sí lábẹ́, ó fẹ́ gbẹrù lórí ọkùnrin, kò ń ṣe pé á jókòó, á wò pé á wo gẹ̀rẹ̀jẹ̀. Ṣárí gbogbo àwọn píríọ̀dù yẹn náà, gẹ̀rẹ̀jẹ̀ kọ́ ló ń wọ̀ o. Gẹ̀rẹ̀jẹ̀ tó ń wọ̀ ń sìn, ó ní purpose, right? So ó wá jáde ká wò pé irú Lizzy sórí ẹ̀ ò pé ni. Ìwọ náà gbọ́ gbogbo nǹkan tó ń sọ, ìwọ náà tún gbọ́ gbọ́ fún rẹ̀.
I settle down with Ààrẹ. Ṣé mo gbé wayward life?
Ó ní before, lára nǹkan tó máa ń sọ ní before I settle down with Ààrẹ. Ayọ̀mídé jáde. Ó ní òun ti mọ̀ ọ́ láti ìgbà tóun wà ní kékeré. Ayọ̀mídé tá à ń sọ yìí sìn bí a ti pé 22, bí a 22, 23, I don't know. But nígbà táwọn 2002, tó bá yọ éèjì ọmọ yẹn kúrò, wàá rí pé ọmọ yẹn wà ní kékeré. À ń ṣàdàmọ̀ pé láti ojú Owódé Onírin ló ti ń ṣe bàràǹdẹ̀. Nǹkan tá a sọ fún wọn ńlé náà ní pé lágbájá o, wọ́n jọ ń ṣiṣẹ́ ni, impression ni ẹ̀. Èèyàn níyàwó méjì ńlé, ìwọ wá ń disturb family yẹn, ó jẹ́ kí ọkọ wọn gan ráyè tọkọ tí wọ́n gan. Káwá sọ pé káwá wò pé òkè bí Láti ṣe wà ń sìn. Máa gbọ́ afẹ́ tán náà ni o. Lizzy, máa gbọ́, nítorí ọmọ wèrè ni ẹ́, ọmọ wèrè kẹ̀dẹ̀rẹ̀, nǹkan òun tètè wórí wọn. Káwá tán náà over. Ó ní o fẹ́ Láti, agreed. Obìnrin kan wá wà ní kọ́nà kan ẹ́ tí Láti ń fi sí fún ní kọ́nà kan. Ẹ dúró láàárín èmi àti yín, ṣé inú Lizzy á dùn? Òun ní pé nǹkan tí púpọ̀ yín ò lè gbà, ẹ máa fi ń lọ̀yàn. Obìnrin kan wá wà ní kọ́nà kan, kódà nígbà tí Láti, obìnrin kankan ò tí ì sí kọ́nà o. Láti kò sọ pé Lizzy kò gbọ́ pé tọ́jú òbò ẹ̀, tó kù ẹ bá dé wàá do. Tẹ́ bá rí bí ara ẹ ṣe ń gbọ̀n lórí fóònù, ọmọ burúkú yìí. Ká wá wò ó pé irú ẹni bẹ́ẹ̀ ó wá ó lọ plant ara ẹ̀ sí each family. Kò ń ṣe family kan, kò ń ṣe family kan. Bó ṣe plant ara ẹ̀ sí family Lawal pẹ̀lú àwọn ìyàwó ẹ̀, ó plant ara ẹ̀ sí family Muniru pẹ̀lú àwọn ìyàwó ẹ̀, family Adédọ́là, ó ń dó gbogbo wọn náà, ó ń dó àwọn ọkọ wọn àti Desmond tó wà ní London. Irú ẹni bẹ́ẹ̀ wá jáde, ó wá ń sọ jargons.
Before I settle down with Ààrẹ.
Ṣé o gbọ́?
Ṣé mo gbé wayward life?
Ó ní Ó ní ṣóun gbé wayward life.
Ṣé mo fọkùnrin?
Ọkùnrin mélòó la ti kà ń sìn? Tó bá wo interval tó fi fẹ́ Muniru, tó fi fẹ́ Adédọ́là, tó fi fẹ́ Muniru, tó fi fẹ́ Desmond, tó tún fi ń fẹ́ Láti, wo interval yẹn o. Eléyìí ló wá fi parí gbogbo ẹ̀. Wòye tó fi parí gbogbo ẹ̀. Very disgusting thing. Tó bá ní very disgusting thing, Lizzy ló yẹ kẹ́ ẹ máa pè bẹ́ẹ̀. Ó ń purọ́, ó ń jalè, ó ń ṣe ṣìnà onínàbí ni. Àwọn àáfàá lè ní à yòó ń sọ pé yòó ń ṣe ṣìnà rárá. Eléyìí confess pé òun ń ṣe ṣìnà. Ẹ gbọ́, ẹ gbọ́ nǹkan tó wí, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́.
Number one, Grandma Mami Aláṣàbí.
Ẹ̀yin náà fẹ́ sọ̀rọ̀ P&P, Àfà Saheed Shittu àtàwọn olólùfẹ́ mi. Àwọn tí wọ́n fẹ́ sọ̀rọ̀ máa ní pé.
Ẹ dúró, ẹ dúró, ẹ sọ̀rọ̀ kan sìn, kò yé mi. Ẹni.
Ó ní òun ń tijú èèyàn, àwa tó ń tijú ló ń try láti kà yẹn o. Òun ní pé kò sí bó o ṣe lè pákéjì, kò sí bó o ṣe lè ṣe bòlò, wọn ní àrùngbẹ́. Kò sí bó o ṣe lè tú ẹlẹ́dẹ̀ ṣe, á sì padà lọ sínú ẹrọ̀fọ̀. Òun lọ̀rọ̀ Lizzy. Àwa rò pé à ń túnṣe ni, pé àti ẹ̀ wò ó pé gbogbo ayé ti kọ̀yìn sí òkè, báwo la ṣe lè pákéjì ẹ. Àwa béèrè pé, ah, lágbáyé dúró, mo gbọ́ nǹkan kan tó sọ lẹ́ǹkan, ó yà tún sọ gbọ́ nǹkan.
Wọ́n ti pa yín pọ̀ rí.
Ó kópa wá pọ̀.
Wọ́n ó ní o kópa àwọn pọ̀. Má gbọ́.
Fáàpẹ́ ó kópa wá pọ̀, kó ọ̀rọ̀ mi ò sí lẹ́nu ẹ̀.
Ó ní
Ìbàjẹ́ mi ò sí lẹ́nu ẹ̀.
Ó ní for the fact pé okó ti pa wọ́n pọ̀. À ń gbogbo ọgbà tó ní okó pa wọ́n pọ̀ yìí, ó ń fẹ́ láti o láti wà ń kọ́nà o. Oúnjẹ ti Láti, oúnjẹ ti Mùnírù. Kò ìmájì. Ìyẹn kan. Ìkejì ni pé ó ń sọ̀rọ̀ ń pa DNA. Náà wọ́n lọ wo ní interval yẹn láti 2012. Ìgbà wo ló fi Mùnírù lẹ̀? Ìgbà wo ló gbẹ́jọ́ Mùnírù wá sí orí social media? Ó ní sóun ti gbé ẹni tí òun fẹ́ rí wá sórí. Meanwhile, ẹni tó òun fẹ́ tó gbé wá sórí social media, Mùnírù ni. Mùnírù ní kọ́kọ́. Pàjẹ́ náà ó gbé wá sórí social media. Ó gbé Pàjẹ́ wá, ó gbé Mùnírù wá. Adédọ́là kò tí ì sọ Adédọ́là bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn. Ó gbé wá sórí social media, ó wá block ẹ̀. Ó gbé wá sórí social media pé, ah, Mùnírù ẹ ń dún ọmọọṣẹ́ òun. Mùnírù náà dẹ̀ sọ̀rọ̀ pé ó fi set òun up ni, òun dẹ̀ pàjẹ́. Bọ́ ìyẹn kọ́ la fẹ́ lò. Àwọn wò pé nígbà tí ó ní ara ń tàwọ̀ pé wọ́n ń dún ọmọọṣẹ́ ẹ lọ́dọ̀. Ìwọ dẹ̀ lọ plant ara ẹ sí ilé kan tó ń dọ̀ wọn ọkọ wọn. Ó ní Mùnírù dún ọmọọṣẹ́. Mùnírù ń dọ̀wọ́ àsọ̀gá. Ó tún ń dún ọmọọṣẹ́ àsàríkẹ́. Ìyẹn náà tó kẹ́ ẹ fi múlẹ̀ náà. Ẹ ṣó mọ̀ pé oko ti láàrin òun àti Àríkẹ́ ń sìn, oko ti pa wọ́n pọ̀ rí. Tó bá wo scenario yẹn, ẹ̀yin èèyàn á kàn máa wò ó pé Ọmọbọlá Olúwatóyìn, good evening ma. Ẹ̀yin èèyàn á kàn máa wò ó pé Àríkẹ́ kí ló ń ṣe ń bẹ̀? Oko pọ̀ òun àti Àríkẹ́ pọ̀. Ìyẹn náà tó kí wọ́n fi múlẹ̀. Ẹ lọ́wọ́ gbogbo àwọn tí ó ní okó pa wọ́n pọ̀. Ẹ rí pé lẹ́nìí wọ́n wò pé best of friend ló yẹ ká ṣe, nǹkan kan náà ti pa wá pọ̀. Then ó wá ń sọ̀rọ̀ kan, ó ń sọ̀rọ̀ nípa DNA. And lára nǹkan tí a fi máa ń sọ pé education kò ń ṣe scam. Tí Lizzy bá sọ pé education ń ṣe scam, ó ṣeé ṣe kó má mọ̀ túmọ̀ ẹ̀, ọ́ kó máa gbọ́ lẹ́nu irú àwọn èèyàn báyìí pé kò ń ṣe scam. Ó ní ẹ̀rí gbogbo àwọn tó kóra wọn jọ tó ń sọ ẹ̀ tó wà lẹ́yìn ṣẹpẹtẹ́rì, ó ṣàsọ́bà kan pé ẹ̀rí pé gbogbo wọn ni wọ́n support DNA rárá. Nǹkan tá à ń sọ fún wọ, òun náà ni nǹkan tá à ń sọ fún bàbá Mohbad.
Right? Nǹkan tá à ń sọ pé